Ọ̀ya, ẹgbẹ́ wa débẹ̀. Bó o lẹ ṣe kó sọ́wọ́ Enoch o tó fi knock gbogbo family kan ṣoṣo? Ó nìkan.
2015.
Ó nìkan ṣoṣo.
Iṣu ni daddy mi máa ń rà lọ́wọ́ ẹ̀.
Ẹ daddy ẹ̀ ń kọ́ gan?
Wọ́n ti ṣaláìsí sá. So iṣu ni wọ́n máa ń rà lọ́wọ́ ẹ̀. Tán bá ti wá fẹ́ ra iṣu, wọ́n máa sanwó fún wọn, mummy mi máa lọ gbé iṣu lóko. So ìgbà tó wá yá, daddy mi máa notice pé wọ́n máa jọ ń sọ̀rọ̀ lẹ́yìn window wọn. Ó wá dìjà nígbà yẹn tó yẹ pé ó dìjà gan. Èmi dẹ̀ rí, mo ń ṣiṣẹ́ ní Kánò gbà yẹn. Mo wá dé láti Kánò, mo ṣáà máa rí pé wọ́n máa ń jà, wọ́n máa ń jà, wọ́n máa ń jà. So mo wá bi daddy mi léèrè pé kí ló ṣẹlẹ̀ tí ẹ fi máa ń bá mummy mi jà. Wọ́n ní ó ní ọmọkùnrin tí kan tí wọ́n fẹ́ táwọn ò sì fẹ́ kí wọ́n fẹ́ mọ́. So kò wá pẹ́ síra wọn, ẹ̀gbọ́n mi náà wá dé láti Àbújá níbi tó ti lọ ṣiṣẹ́. Ìgbà tó wá dé, ọmọkùnrin wa ní òun like ẹ̀gbọ́n mi, òun fẹ́ fẹ́. Daddy mi ò wá gbà. Wọ́n ní pé kókó tó di pé ọmọ àwọn máa lọ fẹ́ anybody, wípé ó gbọ́dọ̀ ní iṣẹ́ lọ́wọ́. So mummy mi wá gbà, wọ́n ní kó fẹ́. Wọ́n ṣàjọ ń fẹ́ra, ó lò bí ọdún 5 bẹ́ẹ̀, kò bímọ. Ìyẹn wá
Ó sì ní òun ní daddy ẹ kọ́kọ́ suspect pé ó lájọṣepọ̀ pẹ̀lú mummy ẹ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mummy ẹ wá gbà kó fẹ́.
Bẹ́ẹ̀ni.
Daddy láwọn ò gbà, but mummy gbà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sá padà fẹ́ra wọn.
Wọ́n wá Kò bímọ.
Ó lọ́dún 5 bẹ́ẹ̀, kò bímọ.
So ó wá sá lọ sẹ́kọ̀ọ́. Èmi wá ìgbà tí mo èmi náà tún wá lọ síbi iṣẹ́, mo wá padà wá nínú ibi iṣẹ́. Mo wà ní Èkó ní side Ọjọ́ta. Wọ́n wá pè mí pé daddy mi ti ṣaláìsí. Bí mo ṣe ń sunkún bọ̀, mo wá ń bọ̀ láti Èkó yẹn, mo wá dé Ìbàdàn. Mo wá ní à, wọ́n ní kí n má lọ sí ibi tí daddy mi ń gbé, pé kí n dúró lójú ọ̀nà. So mo wá dúró. Mo wá ń béèrè pé à, kí ló ṣẹlẹ̀? Ṣe bẹ́ẹ̀ ní daddy mi ti kú ni? Wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé daddy mi ò kú, pé àwọn ń jà lọ́wọ́ ni, àwọn dẹ̀ fẹ́ kí n rí ìjà tí àwọn ń jà. Àwọn dẹ̀ ti kúrò ń bẹ̀ o. Àwọn tí ń gbé bòmí.
Ta ló sọ yẹn?
Mummy mi ló sọ yẹn wípé àwọn tí ń gbé bòmí, bí bòmí táwọn ń gbé yẹn ni kémi tẹ̀lé àwọn lọ. So mo ṣáà tẹ̀lé wọn débẹ̀, a jọ sọ̀rọ̀. Mo wá parọ́ fún wọn pé mo ń bọ̀, mo fẹ́ lọ ra ṣúgà. Bí mo ṣe sáré lọ sọ́dọ̀ daddy mi nìyẹn. Mo wá béèrè. Wọ́n ní àwọn nǹkan tó ṣẹlẹ̀ ni pé mummy mi fẹ́ fún àwọn ní èèwọ̀ jẹ, àwọn dẹ̀ ti ń bá wọn jà for the past 3 years, wọn ò fẹ́ gbọ́. Làwọn ṣe wá sọ pé káwọn kúkú jọ pín níyà. So
Kí lè wọ̀ náà?
Èèwọ̀ ni wípé ẹlòmíì gun orí wọn, àwọn ò tún gbọdọ̀ gun orí wọn.
Ta lẹ́lòmíì tí ń gorí wọn?
Ọkọ ọmọ wọn.
Ok, tẹ̀síwájú.
So Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ kò ti di méjì báwọn.
So mo wá kúrò lọ́dọ̀, mo wá lọ sílé padà. Bí àṣẹ ọkọ ẹ̀gbọ́n mi ti wà lójú window, ó ti ń gbọ́ gbogbo nǹkan tá a jọ ń sọ.
Pẹ̀lú daddy ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Òun wá ṣáájú.
Kí ló wá débẹ̀?
No, ó kàn ṣọ́ mi náà ni.
Bó ló ṣe mọ̀ pé ó ti dé?
Mi no, ìgbà tí mo dé, ó wá kí mummy mi pé wọ́n kú àmójúbà pé mo dé. So ìgbà tí mo wá padà lọ sílé, bí mummy mi ṣe fọ́n ẹrù mi síta nìyẹn. Wọ́n ní kí ni mo lọ ṣe ní ọ̀dọ̀ daddy mi? Àwọn ti sọ fún mi pé daddy mi fẹ́ pa wá. Mo wá bí wọ́n pé, "Ah, bàbá tí ò pa wá láti kékeré, ó ṣe wá jẹ́ pásìkò yìí ni ó máa pa wá?" Mi wá dá wọn lóhùn. Wọ́n ní ọmọ àlè ní mí, kémi máa kó ẹrù mi lọ. Enoch yẹn ló wá bá mi bẹ̀bẹ̀ tí wọ́n fi gbẹ ẹrù mi wọlé padà. Ó wá tó bí ọjọ́ 3, ọjọ́ kẹta, wọ́n wá Enoch yẹn wá sọ fún mummy mi pé à, ìgbà tóun ò rí ẹ̀gbọ́n mi fẹ́, wípé kí òun máa fẹ́ mi nígbà yẹn, pé kóun má pàdánù gbogbo owó tóun ti ná lé ẹ̀gbọ́n mi. Ah, mummy wa ní Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ fọ́dún 5. Àti àìrífẹ́ tún ṣe á jẹ́ wọn ò ṣe nǹkan kan fọ́dún 5 ni. Ọ̀ya.
So torí daddy mi ti sọ wípé wọn ò lè fẹ́ra, pé tó bá yẹ pé wọ́n máa fẹ́ra ni wọ́n lè bímọ fúnra wọn, pé àwọn ò fọwọ́ sí i.
It's alright.
So wọ́n ṣàjọ sọ̀rọ̀.
Ọ̀sán ni pé kí mummy ẹ fi ẹ́ replace.
Bẹ́ẹ̀ ni, mummy wa wọ́n ṣàjọ ṣe ní àwàdà. Èdè méjì ni, èdè kan mi ì gbọ́ èdè yẹn torí Nàìjíríà náà bí gbogbo wa sí. Èdè kejì òun náà máa ń bá wa sọ. So mo máa ń gbọ́ díẹ̀ díẹ̀ èdè táwọn àti mummy jọ máa sọ, mo máa ń gbọ́ díẹ̀ díẹ̀. Wọ́n wá sọ wípé àwọn ò ṣáà lè ṣe wàhálà lásán. Wọ́n wá lọ. Ó wá di alẹ́, mummy wa ní àwọn fẹ́ pray nínú yàrá. Ẹ jájọ pray pọ̀. Ìgbà yẹn mi dẹ̀ ń ṣe Muslim, àwọn ṣe Christian. Wọ́n wá ní ẹ̀sìn tèmi ò papọ̀ mọ́ ti tàwọn, pé Christian làwọn. Mo ní ṣe bá àdúrà ni wọ́n náà ní gbogbo ẹ̀, pé kájọ pray. Wọ́n ṣáà ní kí n máa lọ. Wọ́n wá gbé ẹní fún mi, mo wá sùn sí pálọ̀. Ó kàn di bí aago 12, mo kàn ṣáà rí ẹni yẹn tó grab mi. Ah, kí ló ṣẹlẹ̀? Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo ní ilé tá à ń gbé, ilé Ọ̀rúnmìlà ni. Bàbá yẹn ti ṣaláìsí, ọmọ bàbá yẹn ló wà ń bẹ̀, kò sí anybody tó ń gbé bẹ̀, kò sí anybody lẹ́yìn àwa àti Bẹ́ẹ̀ ni sà.
Ilé Ọ̀rúnmìlà wà ń jáì? Ok.
So ibẹ̀ ni àwa ń gbé. Ọmọ bàbá yẹn ló wà nílé ọjọ́ yẹn. Ó wá dijọ́ kejì, mo wá sọ fún bàbá yẹn pé à, tó bá yẹ kó fẹ́ pa mí náà, bẹ́ẹ̀ ṣe máa wò mí níran nìyẹn, kí ló dé tí ẹ lè fi dá sí i? Wọ́n ní à, àwọn ò lè dá sí i, wípé àwọn ò lè dá sọ̀rọ̀ mọ́ mi, wípé ọmọkùnrin àwọn máa ń rí ní ilé yẹn tó yẹ pé láàárọ̀ kùtùkùtù báyìí, tó ń bá jí, tó ń bá fẹ́ lọ kírun, Òun máa ń rí ọmọkùnrin yẹn tó máa jáde, tó dẹ̀ máa ró tó wẹ̀. Kí ló lọ́ ń ṣe?
Ní yàrá Mummy ẹ?
Bẹ́ẹ̀ ni, pé kí ló máa ń ṣe pẹ̀lú mummy mi? Torí ẹ̀ làwọn ò fi dá sí i. Mo wá ní kí ni mo lè ṣe sí i? Wọ́n láwọn ò lè ṣe nǹkan sí, pé kí n lọ report ní police station.
Ẹ sọ ṣe nǹkan ni.
So wọ́n á ní kò sí nǹkan táwọn fẹ́ ṣe sí i pé
Èyí ò ní béèrè mi tó dá. Ó ṣe nǹkan o, kò ṣe nǹkan o, nígbà tó kí ọmọ lẹ?
Ẹ ó rape mi ni sà.
Ẹ ó lọ ṣe nǹkan, ó ṣe nǹkan.
Bẹ́ẹ̀ ni sà.
Náà sọ̀rọ̀ lọ.
So ó wá dijọ́ kejì, ẹni ẹ wá ní kí n lọ report ní police station. Mo wá ní à mummy mi tí máa èèyàn yẹn ti kóòtù dé kó tún ṣọ̀rẹ́. Mo ní kí n fi wọ́n sílẹ̀, pé kí n fi wọ́n yá Ọlọ́run. Mo wá pe àwọn ẹ̀gbọ́n mi, mo ṣàlàyé fún wọn nǹkan tí wọ́n ṣe fún mi. So bí mo ṣe sá kúrò níbẹ̀ ni mo wá lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi ní Mania bíbáyìí, ibẹ̀ ni mo wà. Àwọn wá fi mí síbi iṣẹ́. Wọ́n wá pe ẹ̀gbọ́n mi ní pé àwọn ti mọ̀ pé ọ̀dọ̀ wọn ni mo wà o, wípé tí mo bá lo 100 ọdún tàbí 30 ọdún, pé mi ì ní mú nǹkan kan wálé. Àǹtí mi ò Bẹ́ẹ̀ ni, àǹtí mi ò kọbi ara sí.
Mummy ẹ nìyẹn?
Wọ́n wá fi mí síbi iṣẹ́. Mo lò bí 4 months níbẹ̀ níbi fashion designer. Mi ì mọ̀ bó ṣe gbé mi padà lọ sọ́dọ̀ daddy mi nìyẹn. Wọ́n ní àwọn ti fi mí síbi iṣẹ́, ṣùgbọ́n àwọn mọ̀dí tí mi fi mọ̀. Mo dẹ̀ ti pẹ́ ń bẹ̀. Wọ́n wá ní ẹ daddy mi wá ní kò sí wàhálà, pé kí n sì dúró sí ọ̀dọ̀ àwọn náà. Mo ṣáà dúró sọ́dọ̀ daddy mi. Mi ì mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, èmi àti daddy mi kàn mọ́ máa jà.
Jọ, ẹnì kẹta ọ̀hún jẹ́ mọ̀ bó tún ṣe ṣe tẹnì kẹrin, ẹ ti pín mẹ́ta báyìí.
Ọmọ 14 years old ni àbúrò ọkùnrin ló tẹ̀lé mi. Èyí tó tẹ̀lé ọkùnrin yẹn, 14 years old ni. So wọ́n ti máa ń gbọ́ pé ó máa ń bá ọmọ yẹn sùn. Mi believe. Ó wá di ọjọ́ kan, torí mo máa ń ṣe wàrà, mo ń kọ́ṣẹ́ hairdresser, so mo máa ń ṣe wàrà pé kí n kàn fi join ẹ̀, torí mo ń ṣe cooperative. So mo wá ní kọ́mọ yẹn wá máa help mi, wípé torí wàrà tí mo máa ń ṣe ó máa ń pọ̀. Ó wá dúró sọ́dọ̀ mi, kó ló bí ọjọ́ 3. Bí mọ́ èmi ṣe rányàn sí ni pé bàbá Matthew ń pè, ìyẹn tó jẹ́ Enoch, wípé wọ́n ń pè. Mo ní, "À, kí ló ń pè fún láago 12 òru? Ọmọ yẹn dẹ̀ ti fẹ́ lọ sùn." Mo wá ní kò sí wàhálà. Mo wá dúró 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 dúró. Mo wá sọ fọ́kọ mi pé kò má tí ì dé. Wọ́n ní bóyá kí n lọ wò lọ́dọ̀ mummy mi.
Ok, wọ́n ti lọ́kọ. Ó ti padà lọ́kọ lẹ́yìn gbogbo ságà yẹn.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. So mo wá ní kí n lọ wò. Gbà tí mo débẹ̀, aago 1 ti lù. Mo ní à, àbúrò mi ni mo wá wò. Wọ́n wá ní Enoch rán níṣẹ́. Mo ní à, ní time yìí ní Enoch rán àbúrò mi iṣẹ́? Obìnrin màá ní kílé tí kò fi rán ọmọkùnrin iṣẹ́, tó jẹ́ pé obìnrin ni ó rán níṣẹ́? Wọ́n wá ní ẹ kí lèmi fẹ́ mọ̀ yẹn fún? Mo wá ní ó dàárọ̀. Mo wá jí ní ìdájí aago 5 tí mo máa lọ sóyà. Mo wá débẹ̀, mo ní kò tí ì dé ni. Wọ́n ní kò tí ì dé náà. Mo ṣáà kúrò ńbẹ̀ níbi tí ó ti di Kò súnlé rárá.
Kò sùn lé nìyẹn.
So
Ó lọ sùn ọ̀dọ̀ Enoch.
Bẹ́ẹ̀ ni sà. Mo wá rí i pé inú kàn ń bí mi níbi tí mo ti ń ṣiṣẹ́. Mo wá rí ọmọ yẹn tó ń bọ̀. Mo ní à, má bá mi dá sí nǹkan kan, níbo ló lọ? Ó ní ẹ mummy mi ló rán òun lọ sí ọ̀dọ̀ Enoch. Kí ló lọ ṣe ń bẹ̀? Kò dáhùn. Tí ẹni mo ń sọ, wọn kàn máa bá yé ẹ̀jẹ̀ tó yẹ pé tó bá yá, wàá padà kíkà àbámọ̀ bọ ẹnu òtẹ́mi ni mo ń bá yìí o. Tí ó bá kí ṣe pé ẹni tí mo fẹ́, pé bóyá ìfẹ́ wà ń bẹ̀, kò lè fẹ́ mi pẹ̀lú gbogbo ohun tó ń rí àti tí ó ti gbọ́ nípa ìdílé mi.
Tó ti forí kó.
So kò tiẹ̀ dáhùn. Bó ṣe délé nìyẹn. Ó wá lọ sọ pé èmi ń wádìí ní pé kí ni òun lọ ṣe lọ́dọ̀ Enoch. Báwọn ṣe bẹ̀rẹ̀ sí ní bá mi jà nìyẹn. Wọ́n sọ
Sọmọ ń padà jẹ́wọ́ pé Enoch náà ṣe?
Kò jẹ́wọ́.
Kò jẹ́wọ́.
Bọ̀ ìyálé ìyàwó Enoch yẹn, torí ìyàwó mẹ́ta ló fẹ́, ẹ̀gbọ́n mi ló ṣe kẹrin, mummy mi ló ṣe karùn-ún.
Ah, bí kan ṣe ọ ni sọfẹ́ mummy ẹ̀ sílé ni?
Ah, no, ìgbà tó yẹ pé ó ti ń gún rí wọn. So ó ti di ìyàwó nìyẹn.
Ó dẹ̀ máa wá bá wọn bí wọ́n wà.
Mummy mi máa dáná fún un, so ó ti di ìyàwó wọn náà nìyẹn.
Wọ́n bẹ̀ ń dáná fún un?
Bẹ́ẹ̀ ni sà.
Ládùúrú mẹ́ta tó tún wà nílé, ẹnìkan lọ tọ́jẹ́ ọmọ mummy ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ó fi mummy ẹ̀ replace nígbà tí wọ́n gbà. Now, daddy ẹ̀ wá ń kọ́ báyìí?
Daddy mi ti ṣaláìsí.
Ìgbà wo wọ́n wá padà kú?
Wọ́n kú ní 20.
Ṣé obìnrin kankan padà wà lọ́dọ̀ wọn kan tó kú?
2020. No, kò sẹ́ ẹ̀wọ̀n ọ̀fẹ́ lómi tí wọ́n fi kú, torí nígbà tí ọkọ mi sọ pé òun fẹ́ dáná, wọ́n ní kó má ti dáná nísìnyí, wípé àwọn ò fẹ́ kí daddy mi jẹun ọmọ.
Mummy ẹ̀ ló sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, pé kó jẹ́ kí daddy mi ṣaláìsí kó tó di pé máa dáná fún àwọn, wípé torí àwọn ò fẹ́ jẹ́ kó jẹun ọmọ.
Ah. Wọ́n ti mọ̀ pé daddy rẹ̀ ó kú ni. It's alright, it's alright. Ṣé ẹ sáà ti ń fún ọ lówó lóúnjẹ ọmọ báyìí? Náà kìkì ló pé.
Enoch ló ń jẹ́, ó dẹ̀ ń jẹ́ baba Matthew.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà níjàyè, iṣẹ́ kílé náà kì í ṣe gan?
Iṣẹ́ oko ló ń ṣe sà.
Bí báwo?
Ó ń dáko.
Ó ń dáko?
Bẹ́ẹ̀ ni sà.
Iṣẹ́ oko pé, iṣẹ́ oko pé, bèbí ń pa mí máa jẹ bẹ́pẹ́, iṣẹ́ oko pé. Enoch bàbá Matthew níjàyè, Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ Enoch Níjàyè, bàbá Matthew, àti lọ sí Oríyọmí Hamzat reality shows lórí YouTube. Ẹ ṣé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ Enoch, bàbá Matthew Níjàyè, ẹ sọ fún pé a fẹ́ rí lágídígbò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ Enoch, bàbá Matthew Níjàyè, ẹ sọ fún pé a fẹ́ rí lágídígbò. Lẹ́ẹ̀kan sí Enoch, bí wọn náà bá ń gbọ́ wa, bàbá Matthew tí ń ṣiṣẹ́ oko níjàyè, ẹ yọjú sí wa lágídígbò láàárọ̀ ọ̀la.